Àṣírí ń bẹ lórí Sọ́tà kí n.
Ẹ̀jẹ̀ yẹn máa gbẹ. Mohbad.
Ee.
Ẹ ṣòtútù Mohbad.
Mo ṣe tuntun rẹ̀.
Ẹ̀ẹ́n.
Àwọn tó pa ó sẹ̀sìn, àṣírí ń bẹ lórí àwọn lára bí yẹn, ṣùgbọ́n
Ẹ dúró, ta ló pa Mohbad?
Kò ní sọ̀rọ̀ sí lọ sí èyí ò lè wá fún mi fún.
Ẹ Sẹ́yìn tí mi tó pa Mohbad.
Ẹ̀yin kí ni? Why not?
Ẹ sọ pé ẹ̀mẹ́ tó pa Mohbad.
Ṣé kò sí ṣẹ̀ṣẹ̀ mọ́ ni? Ṣé kò sáà
Ẹ ṣe wá sọ fún everybody.
Sọ fẹ́ nìkan kan, àsìkò tí tòní tó bá wá, tó bá bí mí léèrè, tó bá mọ̀ kó òun fẹ́ mi tó pa Mohbad, ó fẹ́ mọ bó ṣe kú, ó fẹ́ mi kú tó pa, ó fẹ́ márùn ṣe gbé tí kò wọ́n fojú rí mi.
Ṣáàrùn ló gbé ní àbí ikú?
Àrùn kọ́ ló gbé di, ikú ló pa o. Ikú òjijì, ikú àìtọ́jú, àrùn tó sùn.
Ṣé èèyàn ni àbájọ mi?
Èèyàn kẹ̀ ẹ̀jọ̀ níbọ̀, èèyàn ló ṣe kú pa. Wọ́n pọ̀ ọmọ yẹn náà fẹ́ kó rògbòdò plan work ní ọ̀sẹ̀ tiẹ̀ ní gbogbo bó ṣe kú wọ ẹni jẹ, àwa ti gbé yẹ wá sí rí.
Obìnrin àbọ̀kùnrin?
Ó lọ́wọ́ obìnrin àtọkùnrin nú. Ìbọ́kùnrin ló ṣe kú pa, kò dẹ̀sẹ̀ ní obìnrin. Obìnrin náà sẹ́rẹ̀ lẹ̀ fóbìnrin. Ìyàwó ilé ẹ̀kọ́ o, ṣùgbọ́n ìyàwó ilé náà gbàbọ̀dẹ̀ fún ọmọ tó ń pariwo pé ọmọ Mohbad, èso Mohbad ló lọmọ fà. Èso òun ló lọmọ. Tó bá fẹ́ mọ̀ ní dájú, kémi ṣe DNA test ìbílẹ̀, kọ́ wá bí ayélujára mú pa, kọ́ wá lọ sí DNA test original.
Ẹ dúró, sorry. Can you recap?
Mo dé cap tẹ́lẹ̀tẹ́lẹ̀, this is my cap.
Sorry.
Far.
Liam is not.
Mi ti rárá mi ti gbọ́dọ̀ rí ya.
Liam ọmọ Mohbad yẹn kò ń ṣe ọmọ Mohbad.
Yes, of course.
Ọmọ àlè ni.
Ọmọ àlè burúkú ni. Ṣé wọ́n ti ṣe kí ló ti ń pè é?
DNA.
DNA. Wáyé ṣé wọ́n fi lọ sí kọ́ lọ sí DNA test fọmọ yẹn náà? Ẹ wo bí mi ò tí bẹ̀rẹ̀ sọ̀rọ̀, tó bá fẹ́ ká sọ̀rọ̀ níbi ọ̀rọ̀, máa sọ tó ń bẹ́ẹ̀ fún yín.
Ẹ sọ.
Tí n bá máa kú, máa kú síbẹ̀. Tí n bá ní kúrẹ́ ni ó gbà mí.
Ẹ dúró, kẹ́ tó sọ, ṣẹ́ mọ̀ pé Ṣẹ́ mọ̀ kẹ́ ṣe dé láti 4 months.
Ní ìjókòó tẹ́lẹ̀ wá. Ee. Ọlọ́run ló lẹ̀mí mi.
Ẹ má sọ nǹkan tó máa mú yín padà lọ.
Ah, Ọlọ́run ló lẹ̀mí mi, sí òun ló fẹ́ràn mi lọ́bẹ̀.
Ta ló pa Mohbad?
Bí ṣe ń lọ pa Mohbad, ẹ̀yìn máa di ẹ ló pa Mohbad. Tó bá sọ tó àti fẹ́mi tó pa Mohbad, màá rí bàbá Mohbad, màá rọ̀ wọn ẹ̀gbọ́n ẹ̀, á jọ jókòó, màá wá tú àṣírí, àṣírí wà tó dé ọ̀rọ̀.
So this is a call to the family.
Tó bá fẹ́ rí bí Mohbad ṣe kú, pé ṣé Wùnmí ìyàwó ẹ̀ mú ọ̀pá kú ẹ̀ sọ́mu àlè ọmọ tó bí fún.
Ṣé bẹ́ẹ̀ ti sọ ní sẹ́ni?
Ẹ ló tó bá tásìkò yẹn fún wa, ẹ jẹ́ ká máa ṣeré mi tàwa yín náà.
All right, sir. All right.
Dánwò ló bí yọ kẹrẹ o, lóòótọ́ mo máa ń ṣeré, but tó bá dójú iṣẹ́, máa ṣiṣẹ́ mi. Àmì kánò fẹ́ sìn, mo like joke, mo like àwàdà mi. Àbẹ́ ẹ̀kọ́ Yorùbá mi yé, ẹ fẹ́ mọ kó tó pa á. Ẹ wọ ẹ̀yìn ẹni kan family wa.
Okay. So this is a call to the family of Mohbad.
Wọ́n wá mú kó tó pa ká láì fún ni kì í ṣe tá sí nǹkan náà.
Come to Atakoro. So Atakoro, your nǹkan tẹ̀ ń ṣe yìí, ìṣẹ̀ṣe tẹ̀ ń ṣe yìí, ó dá yín lójú.
Pẹ̀lú ògùn Olódùmarè wa tó láyé.
Ó dá yín lójú.
Ó dá mi dá yé àtàlùkù àlùkí àmà àti ọrùn.
Kò dẹ̀ ń ṣe, kò ń ṣe bákanbàkan.
Arákùnrin, títì ló gbà wọlé, express mo wà, títì pàpà mo wà yìí.
Bẹ́ẹ̀.
O ò lè pàdé onírẹ́ tó gbé àjókòó títí. Ọ́fíìsì mi nìyẹn, sáré ọ́fíìsì mi níbi ìgbalasa ni mo wà, gbogbo ẹni rí tí mo ṣe.
So you are not fake.
Gbogbo ọtọ́ bá ní fake nìkan máa kọ́ ní àfíjì kọ́ máa bọ̀.
The gods are not fake.
God, Ọlọ́run wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
The gods.
Ẹ ó kí àwọn òrìṣà mi, wọ́n wà dápẹ́ dáadáa inú mọ̀lẹ́ ń bẹ̀.
Atakoro ṣàlẹ̀ wọlé. Ṣé wọ́n bínú ni?
Ìlú fara gbá kínní ni. Ẹ fẹ́ wọlé àbí?
Bẹ́ẹ̀ni.
Yusuf, ẹ wọ́n wọlé òòṣà.
Ẹ jẹ́ àjọ lọ. Àjọ máa lọ ní ilé dá lọ.
Lẹ́yìn ẹ̀ lẹ́fẹ̀ẹ́ tẹ̀gbà tí ni.
Ṣé ó ní kí kémi náà mú kankan kémi tó máa lọ?
Dúró, jẹ́ kó ṣe nǹkan tó máa ṣe.
Yeah, so we are going to enter, we're going to meet Erugale and Osonyi now.
And the other God.
Yeah, Osonyi and the god.
Ìwọ àti kínní ni màá jókòó ni mo fẹ́ kọ́ dábàá sọ ìsọ̀rọ̀ fúnra wọn.
Màá bá Osonyi sọ̀rọ̀.
Fún ara ẹ ló máa bá sọ̀rọ̀.
Eh.
Ẹ jọ máa bá kìí sí ní kí ló kàn mí.
Charlie, ṣí window bẹ̀yẹn, ẹ jẹ́ bá ṣí window bẹ̀yẹn ká tó wọlé. So I'm going to be having conversation with the gods directly today. I love it already and I'm excited. So let's go. Atakoro bò mo like ìbàdí mi o, ṣé change room lẹ́dẹ̀?
Yorùbá ni ọ̀sà ní bẹ́ńbẹ́, wọn ọ̀sà ní bẹ́ńbẹ́, ilé ọ̀rọ̀ ilé ọ̀sà Ọ̀ṣun bẹ́ńbẹ́, ẹ̀dùn bẹ́ńbẹ́, ẹ̀dùn ògbónà òṣùgbónà.
Ṣé báwo máa ṣe wọlé báyìí?
Bá ṣe wọlé.
Ó yá, báwo ṣé mo lè sọ̀rọ̀ láti báyìí?
O lè jókòó báyìí.
Ẹ má jẹ́ ìjókòó ẹlẹ́gbẹ̀ẹ́.
Jókòó báyìí, arákùnrin.
Ẹ má jẹ́ ìjókòó, ẹ má wọlé. Ó yá, báwo máa ṣe fẹ́ bá wọn sọ̀rọ̀?
Bí wọ́n lè fẹ́ bá wọn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Yusuf, wọ́n ti gbé ṣìnàpù. Ẹ kó wọlé. Ẹ wọlé, ẹ wọlé.
Ṣé ẹ̀yin ẹ bá.
Ṣẹ́rẹ́ mi dà. Ṣẹ́rẹ́ àjà mi dà. Mi ò má jà, òun ni kó jọ tí ì fún ara rẹ̀. Olúgbòde lóko tí wọ́n fi báyìí àwọn náà pèsè òdàrà.
Atakóró kẹ́ tó bẹ̀rẹ̀.
Àti dábàá àwọn oògùn. Àti gbọ́náwó ikú tuntun tó lẹ́kọ̀ọ́ sí pọ́ńkì lọ́sẹ̀. Òun ló gbọ́ ti fún wọn. Ẹ̀rẹ́ ìdòwò wọn tí wájú bàbá.
Mo ti wá.
Èrè ìtàgé fídíò mi lòun fídíò mi tiẹ̀. Ó bá àwọn sọ fún mi fẹ́ fún ọ lọ́tí lágbájá òun mọ́ tí wà fún ọ. Ọ̀rọ̀ fídíò bàbá nílé fúnra wọn.
Báwo la ṣe máa sá kiri? Báwo la ṣe máa ẹ ká ṣe sùúrù.
Lẹ́yìn bàbá.
Ẹ́
Mú sẹ́rẹ́ kó mú sẹ́rẹ́ ìjọ sọ̀rọ̀ bá fún mi. Ayé kò tán o, wéè náà o. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ jẹ́ o, kábíyèsí o, ó ń gbèrè náà dé, ọjọ́ wọlé ògùn ògùn, ikú bà lówùlé, ó túká túká ko, kẹ̀lẹ́kẹ̀lẹ́ o, ayé o, tó bá lóko kó bọ̀ wálé o. Kábíyèsí adébítàbà ògùn kò mẹ̀kẹ́ adébítàbà ògùn náà ayé o, kẹ̀lẹ́kẹ̀lẹ́ gbàgbà máa ń jó o. Jẹ́ ọtí ẹ̀gùn, ayé o, ayé o.
Mo ti dà.
Kó bá bàbá sọ̀rọ̀.
Ẹjọ́ sì mi.
Èmi yóò máa tún tó máa sọ fún yẹn ẹjọ́ tó kẹjọ máa sọ̀rọ̀.
Ẹ káàsà sà.
Máa bá aṣọ tó sọ ní gbòòrò gbọ́, gbogbo tó sọ pátá náà ń gbọ́.
Ẹ káàsà, mo kí n sà.
Sọ tó bá wá síwájú ẹ̀.
Ìjọba ìgbà ṣẹ́jọ́.
Yóò gbọ́dọ̀ bá wẹ̀rẹ̀ fún mi náà. Ẹ fún lọ́sí jẹ́ kó ní lára.
Bàbá ní.
Bàbá dà.
Bàbá ní.
Máa bá sọ̀rọ̀
Gẹ̀lẹ̀.
Kí n bá máa ṣe.
Gẹ̀lẹ̀.
Báyìí nǹkan.
Ṣẹ́gun báyìí. Adigundábà oògùn. Adigunlówó ikú dandandandandan. Ìyẹn gbọ́ tí ẹ bá fi gbé sí dòṣà yẹn. Gbọ́ tí ẹ lọ́wọ́ wọn. Mo gbọ́dọ̀ lọ́wọ́ bá ló ṣe wá mú ṣe wá bò. Tí gbogbo mẹ́ta Adigundábà oògùn. Ẹlẹ́yìn ọ̀pọ̀ tí gbogbo ṣe ìrìnàjò ayé kò tó ayé o. Òwe ayé kò tó onígbòdodo. Òwe náà o. Yusufu.
Bàbá.
Bóyá ẹ wá gbé kíní sílẹ̀ ń bẹ̀rẹ̀ fún wọn. Ẹ gbé síwájú wọn lẹ̀ bẹ́ẹ̀.
Para.
Kọ́ onígbòde o. Owó èmi àti dábàá àwọn òkú wọn ti lórí.
Ẹ ń gbóná. Ẹ fi ké fọ́tí ń gbóná.
Ẹ̀yin kan súnmọ́ èkó bẹ́ẹ̀ ẹni tó bá bínú
Fọ́tí sí wọn gbóná. Ẹ jọ ìṣàánú mi.
Mo máa fẹ́ wọn orí oṣù.
Ẹ fi kíní yẹn sí bàbá. Ó ń gbóná, ẹ fọ́tí sí i. Ń gbóná.
Ó ń gbóná.
Ń gbóná.
Ẹ́ tí wọ́n bínú ni.
Wà á pọ̀ jù máa ń ta mọ́ ẹ̀rù. Ní sùúrù bàbá yẹn fún ọjọ́ nípa rẹ̀. Ṣé ó tọ́ra fún mi? Tuntun bá léwu léwu. Léwu. Wọn wá dán yín wò. Wọ́n ṣe sùúrù.
Atakoro. Èrùgàlẹ̀ lélẹ̀. Èrùgàlẹ̀ wá dìde, ṣé elastic wà nínú èrùgàlẹ̀ ni?
Ṣùgbọ́n òun lòún wò bí tó dúró sí yẹn. Wọ́n á ń gbẹ́kọ̀ọ́ tí ẹ̀ sẹ́yìn fún wọn náà.
Wọ́n lọ́mọ kékeré kan wà nínú ẹ̀.
Ẹ̀ẹ́ ọmọ kékeré yẹn. Ẹ gbé bóde.
Kí ló wà nínú ẹ̀?
Ọmọ kékeré wà ní kòkò irú ti pa.
Kí ló wà nínú ẹ̀?
Àǹjọ̀nú ní bẹ́nu ẹ̀, òòṣà ni. Òòṣà ló ń bẹ́nu ẹ̀. Kò sí nǹkan mi ti ń bẹ́nu rẹ̀.
Báwo ló máa ń dìde? Báwo ló máa ń.
Mo fẹ́ rí ìdí ayé wọn tún ìdí ayé.
Kí wá ló wà nínú ẹ̀ báyìí?
Òòṣà ní bẹ́ńbẹ́. Wọ́n pè ní ẹ̀ ẹ́ máa pè náà o. Jino. Òòṣà Jino ní darí rẹ̀. So apàṣẹ rẹ̀ náà ni bàbá nù. Tó bá wọlé délé sí ẹ̀rí gbogbo ẹ̀ fúnra yín.
Apàṣẹ dà.
Bàbá nìyẹn tó pa láṣẹ tó dìde náà ni. Ǹjẹ́ kó wọlé Dìde ìdá inú.
So èrùgàlẹ̀ máa dìde lónìí báyìí.
Ǹjẹ́ kó wọlé dé náà.
Atakóró ẹ̀ wà.
Lára tèmi bí ṣe dúró yìí.
Ẹ́?
Abo wà lára mi bí ṣe wà yìí.
Abo èrùgàlẹ̀.
Abo sàǹbẹ̀ lára mi.
Ó wà ní.
Takọtabo rẹ̀ wà lára mi. Akọ ni èmi lábo.
Wọ́n.
Ibi tẹ́ ẹ bá ti rí akọ ìràbọ̀ ńbẹ.
So ẹ̀yin lábò.
Èmi la tọkùn rẹ̀.
Ẹ máa ń seduce.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Sorry, like ṣe kẹ́ ẹ̀yin lóbìnrin. Like ẹ máa Ẹ máa cohabitate.
Kí ni jẹ́ kó bẹ́ẹ̀? Ààrẹ ń ṣe kóra tí ìsìnkà fún ẹgbẹ́ ẹni sùúrù ló wọlé.
How many minutes?
Àgbà.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bọ́ tí í ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba túnjó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́ Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.